Ọjọ́ tí mo bẹ̀rù jù ní ọjọ́ ìdájọ́. Ọjọ́ tí mo bẹ̀rù jù, one, ọjọ́ tí èèyàn ó kú. Number two, ọjọ́ ìdájọ́. Tó o bá bẹ̀rù ohun gbogbo, bẹ̀rù ọjọ́ tí wàá sùn. Tó o bá bẹ̀rù everything, bẹ̀rù ọjọ́ tí wàá pajúdé, tó ò ní lè la ojú mọ́.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ẹ̀yà kò lọ. Gbogbo ẹni tó ṣàmì, ẹ̀rí ọwọ́ Ọlọ́run. Aláago bí àgà rẹ̀ bọ́ síbí. Alàgbà Táíwò, bó o ní mo ń jọ peace wa ẹ́ bàbá sùn bèbè wọ́n kú láàárọ̀ Wednesday, àbí àárọ̀ Wednesday? So ògo ni fún Kristi. Kò sí ẹni tí ò ní, kò sẹ́ni tí ò ní kú. So láti ìrọ̀lẹ́ Wednesday náà ti wà ní mọ́ṣúárì. So mọ́ṣúárì mọ̀lẹ́ wà. Àwọn lẹ́nìkan sọ rúmọ̀ pé wọ́n ní family ò gba òkú. Ńgbọ́lẹ́ ti gbọ́ yẹn, ṣé lágboolé yín ní? Tó bá ti wà show off, stop carrying rumor. Revelation 22:12, ó yà mí lẹ́nu gan. Ìfihàn 22:12, bẹ́ẹ̀ ká láti verse 11. Mo ń bọ̀.
Ẹni tí ṣe aláìṣ
Mo ń bọ̀. Oh, Ìfihàn 22:12, àwọn kan láti verse 11. So bàbá ti sùn nú Olúwa. Inú mi dùn pé bàbá yẹn mọ Jésù kó tó kú. Ó dẹ̀ tọrọ àforíjì lọ́wọ́ àwọn tó yẹ kán tọrọ àforíjì lọ́wọ́ wọn. Then gbà tí wọ́n dẹ̀ sick gbà yẹn, tá a pè family, pè family. Nísìnyí táwọn family yọjú, ọ̀pọ̀lọpọ̀ wọ́n sọ pé bàbá ló ní káwọn mọ̀ wá, àbí wọ́n ní bàbá ló ní káwọn family wọ́n tún gbogbo ìjẹta, àná, èní, family wọn wà ń bí. So wọ́n ní bàbá àwọn fẹ́ wà, bàbá ló ní. Èmi play voice note tí bàbá nínú, má worry, mo wà pa, má worry. But ohun gbogbo yé Ọlọ́run. So tẹ́mi ó kàn sọ fún ọ̀pọ̀lọpọ̀ ni pé n tó bá ti wà show off, stop carrying rumor, fake news gbà nǹkankan. No, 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 no. So Revelation 22:11 and 12.
Ẹni tí ṣe aláìṣòótọ́.
Ẹni tó mọ aláìṣòótọ́ ṣe ẹ̀hẹ́n.
Kí ó máa ṣe ìṣó.
Kílẹ̀ pé?
Kí ó máa ṣe aláìṣòótọ́ ìṣó.
Kó máa ṣe
aláìṣòótọ́ ìṣó.
Aláìṣòótọ́ nṣó, ẹ̀hẹ́n.
Àti ẹni tí ṣe ẹlẹ́gbin.
Ẹni tó bá ń ṣe ẹlẹ́gbin.
Kí ó máa ṣe ẹlẹ́gbin ìṣó.
Mi gbọ́.
Kí ó máa ṣe ẹlẹ́gbin ìṣó. Àti ẹni tí ṣe olódodo. Kí ó
Ẹni tó bá ń ṣe Ẹni tó bá ń ṣe kí ni?
olódodo. Olódodo.
Ẹni tó ń ṣe lódodo.
Kí ó máa ṣe òdodo ìṣó.
Wọ́n ní kó máa ṣe òdodo nṣó.
Àti ẹni tí ń ṣe mímọ́.
Ẹni tó ń ṣe mímọ́.
Kí ó máa ṣe mímọ́ ìṣó.
Kó máa ṣe mímọ́ nṣó, ẹ̀hẹ́n.
mímọ́ ìṣó. Kíyèsí.
Kíyèsí.
Èmi ń bọ̀ kánkán.
Ó ní èmi náà ń bọ̀ kánkán.
Èrè mi sì ń bẹ pẹ̀lú mi.
Èrè tèmi náà ń bẹ pẹ̀lú mi.
Láti san fún olúkúlùkù.
Láti san fún olúkúlùkù.
Gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ yóò ti rí.
Gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ yóò ti rí. So bí iṣẹ́ èmi àti ẹ bá ṣe rí, bẹ́ẹ̀ náà ni ìdájọ́ wa yóò ṣe rí. So ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n sọra wọn di onídàájọ́ ayé, tí wọ́n sọra wọn di adarí ayé, tí wọ́n sọra wọn di agbẹnusọ Ọlọ́run. Àwa tá a jẹ́ ìránṣẹ́ Ọlọ́run gan, a gbọ́dọ̀ dáyàn lẹ́jọ́. Àwọn tẹ́ bá rí ìránṣẹ́ Ọlọ́run tó ń dáyàn lẹ́jọ́, ẹ fura sí i. So gbogbo ẹnikẹ́ni tí ó bá ń dání lẹ́jọ́, Bíbélì pé a ó dá wọn lẹ́jọ́. So Jésù wa ń sọ níbẹ̀ yẹn, Revelation 22:12, ó ní èmi náà, àwọn tó bá máa láìṣòótọ́, ó ní kán máa ṣe aláìṣòótọ́ tó kán máa ṣe ń ṣò. Àwọn tó bá jẹ́ ẹlẹ́gbin, kán máa ṣe ń ṣò. Ó ní èmi náà ń bọ̀ kánkán, èrè tèmi náà ń bẹ pẹ̀lú mi, ń san fún yín.
láti san fún
Ọjọ́ tí mo bẹ̀rù jù ní ọjọ́ ìdájọ́. Ọjọ́ tí mo bẹ̀rù jù, One, ọjọ́ tí èèyàn ó kú. Number two, ọjọ́ ìdájọ́. Tó o bá bẹ̀rù ohun gbogbo, bẹ̀rù ọjọ́ tí wàá sùn. Tó o bá bẹ̀rù everything, bẹ̀rù ọjọ́ tí wàá pajúdé, tó ò ní lè la ojúmọ́. Ọjọ́ yẹn, Facebook tá à ń lò yóò di tẹlòmíì. Facebook tá à ń lò á di tẹlòmíì. YouTube tá à ń lò á di tẹlòmíì. Ilé tá a ní á di tẹlòmíì. Mọ́tò tá a ní á di tẹlòmíì. Ilẹ̀ tá a ní á di tẹlòmíì. Bank account wa á di tẹlòmíì. Aṣọ wa á di tẹlòmíì. Bàtà wa á di tẹlòmíì. No, mo ń preach ni. Bàtà wa á di tẹlòmíì. Gèlè wa á di tẹlòmíì. Gbogbo ohun tí a kó jọ pátápátá á di tẹlòmíì. So ọjọ́ yẹn, ẹnu yìí kò ní ṣe là mọ́. So ọwọ́ yìí kò ní ṣe gbé mọ́. So ojú yìí kò ní ṣe là mọ́. So ẹsẹ̀ yìí kò ní ṣe gbé mọ́, kò ní ṣe rìn mọ́, kò ní ṣe gbé mọ́, kò ní ṣe rìn mọ́. Be you a big prophet. A máa sọ pé àwọn wòlíì kan àgbà wòlíì, a máa láwọn kan mọ́ ìkéré wòlíì. Gbogbo wa pátá ni kú máa ṣí lọ́wọ́ iṣẹ́. Ọba àdè máa jẹ́ wòlíì, ọba jẹ́ normal person. So ọjọ́ tí mo bẹ̀rù jù ní ọjọ́ tí ènìyàn yóò ṣíwọ́ iṣẹ́ àti ọjọ́ tá ó ṣèdájọ́ gbogbo ènìyàn. Bíbélì wípé a ti fi lélẹ̀ fún gbogbo ènìyàn láti kú lẹ́ẹ̀mélòó? Láti kú lẹ́ẹ̀kan ṣoṣo. Ó wá ní lẹ́yìn ẹ̀, kí ló ló kàn lẹ́yìn ẹ̀?
Ìdájọ́.
Lẹ́yìn ẹ̀, kí ló ló kàn?
Ìdájọ́.
Lẹ́yìn ẹ̀, kí ló ló kàn?
Ìdájọ́.
Ó wá ní àtẹ̀wé àtàgbà, àtẹ̀wé àtàgbà ó wà.
Mo sì rí ìtẹ́ funfun ńlá kan.
Mo rí ìtẹ́ fún ńlá kan.
Àti ẹni tó jókòó lórí rẹ̀.
Àtẹni tó jókòó lórí rẹ̀.
Níwájú ẹni tí ayé àti ọ̀run fò lọ.
Níwájú ẹni tí ayé àtọ̀run fò lọ.
A kò sì rí àyè fún wọn mọ́.
Àráyè fún wọn mọ́.
Mo sì rí àwọn òkú.
Mo ráwọn òkú.
Àti èwe.
Mo ráwọn èwe.
Àti àgbà.
Mo ráwọn àgbà.
Wọ́n dúró níwájú ìtẹ́.
Wọ́n dúró níwájú ìtẹ́.
A sì ṣí àwọn ìwé sílẹ̀.
A ṣí àwọn ìwé sílẹ̀.
A sì ṣí àwọn ìwé kan sílẹ̀.
A ṣí àwọn ìwé kan sílẹ̀.
Tí í ṣe ìwé ìyè.
Tí í ṣe ìwé ìyè.
A sì ṣe ìdájọ́.
A ṣe ìdájọ́.
Fún àwọn òkú.
Fún àwọn òkú.
Láti inú ohun tí a kọ sínú àwọn ìwé náà.
Láti inú tá a ti bá wọn kọ sínú kí la kọ nínú ìwé yẹn? Iṣẹ́ wọn.
Gẹ́gẹ́ bí iṣẹ́ wọn.
Kí la ti kọ nínú ìwé tán náà fi ń ṣèdájọ́ fáwọn òkú?
Iṣẹ́ wọn.
N tá a kọ sínú ìwé yẹn ni iṣẹ́ wọn, n tán ti ṣe. So a sì ṣèdájọ́ fún wọn nínú ìwé gẹ́gẹ́ bí iṣẹ́ wọn.
Iṣẹ́ wọn.
Ó sì tán àbí?
Òkun sì jó àwọn òkú tí ń bẹ nínú rẹ̀ lọ́wọ́. Àti ikú àti ipò òkú sì jó àwọn òkú.
Òkun ó jọ̀wọ́ àwọn òkú, àwọn òkú tán ti sin mọ́nú ilẹ̀, tán ti kọ́, tán àwọn yèèpẹ̀ òkú tán ti kọ́ mọ́lé, ilé ó jọ̀wọ́ wọn, ilé ó jọ̀wọ́ wọn. Èèyàn ó di odidi padà, yóò lọ bá ẹlẹ́dàá rẹ̀. Àmọ́ ni yóò lọ bá Yóò lọ bá ẹlẹ́dàá rẹ̀.
Ẹlẹ́dàá rẹ̀.
I fear those 2 days, ọjọ́ ikú àti ọjọ́ ìdájọ́. Mi ìbẹ̀rù ohunkóhun, ọjọ́ ikú, ọjọ́ ìdájọ́. So ẹni tó bá mọ̀ pé ọjọ́ kan wà tó ń pè ní ọjọ́ ikú, ẹni mọ̀ pé ọjọ́ kan wà tó ń pè ní ọjọ́ ìdájọ́, yóò bẹ̀rù àtúbọ̀tán, torí ọjọ́ ikú ṣàgbà èèyàn, ọjọ́ ìdájọ́ ṣàgbà èèyàn. Kò dẹ̀ sí ìṣiṣẹ́ wa yìí, à ń kọ́ lẹ́nu ayé ìṣiṣẹ́ wa, ohun tó ṣe lénìí, ohun tó ṣe lọ́la. Látàárọ̀ nsìn ají, a wà ní church, gbà òjò yẹn ń rọ̀, à ń tún àga tò, à ń kó yèpẹ̀, à ń kó igi, à ń kó pan, gbogbo alájọ ń ṣe àbí? À ń kó speaker, ṣé bẹ́ẹ̀ ni? À ń ṣapánu lẹ́lẹ̀, à ń ṣiṣẹ́ àjọ, gbogbo àjọ wà ń bẹ̀, àjọ ń ṣe látàárọ̀. Ǹjẹ́ náà mo yẹn ń ṣe yẹn, òjijì mi ń tẹ̀lé mi, òjijì mi ń wo ohun tí mò ń ṣe. That is my shadow. Ó wo ohun tí mò ń ṣe pé ẹ̀ẹ́n máa ṣe lọ. Ọjọ́ tá a dẹ̀ ṣe burúkú, òjijì yẹn náà wà ń bẹ̀. Ọjọ́ ó ṣe rere, òjijì yẹn wà ń bẹ̀. So ọjọ́ méjì, ọjọ́ ikú, kò sẹ́ni tó mọ̀. Ó lè sùn kó má jí láàárọ̀ ọ̀la. Nǹkan ń pè ní ayé nìyẹn. Èèyàn lè sùn ní alẹ́ yìí, Kó sì má jí láàárọ̀ ọ̀la. Èèyàn lè lóun fẹ́ ṣe nǹkan kó dẹ̀ mọ́ padà rí ṣe tí ilé ó fi gbà lálejò. And that is why gbogbo ohun tí Ọlọ́run fún mi níwọ̀n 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 tí wọ́n sí, níwọ̀n tí wọ́n sí, níwọ̀n tí wọ́n sí, níwọ̀n tí wọ́n sí, àwọn ọmọ ìjọ tọ́lọ́run kó lé wa lọ́wọ́ níwọ̀n tí wọ́n sí, torí pé bóyá kẹ́ ẹ lè ká lè kówó lè pé kẹ́ wá máa da orí ọmọ ìjọ báyìí. Gbogbo church tán bá ń ṣerú ẹ̀, tán sọ church di business, tán sọ di òkòwò, ìdájọ́ wọn ń bọ̀. Kò sí lọ́wọ́ ẹnikẹ́ni, ìdájọ́ wọn ń bọ̀. Hallelujah, hallelujah. Wàá rí àánú gbà. Wàá rí àánú gbà. Wàá rí àánú gbà. So bẹ̀rù ọjọ́ méjèèjì, èmi kí n bẹ̀rù ọjọ́ méjèèjì, ẹ̀yin kẹ́ ẹ bẹ̀rù ọjọ́ méjèèjì, ọjọ́ ikú àti ọjọ́ ìdájọ́. Mo gbàdúrà, ó gba èrè tó dá lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹni tó wò mí tó ṣàmì, ẹ ò ní kú lójijì. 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 Jésù wá fi arákùnrin kan ṣàkàwé nínú Bíbélì. Nínú Luke 18, ó fi àwọn arákùnrin méjì kan, ó fi wọ́n ṣàkàwé. Àwọn kan wà tán máa ń rò pé agbára àwọn lè ṣe nǹkan. Ẹ jẹ́ nǹkan pray fáwọn tó máa ń bá wa share, tán comment, tán máa ń share, tán máa ń, mo fẹ́ pray fún wọn. Bí màá ṣe máa pray fún wọn nìyẹn. Àwọn tó jẹ́ pé kò sún wọn rí, tán bá ti bọ́ sórí afẹ́fẹ́, wọ́n máa bá yín pín, wọ́n máa comment. Tá a bá wà lórí afẹ́fẹ́, tẹ́ ẹ̀ bá ti rí èèyàn share, tẹ́ ẹ̀ rí èèyàn comment, tẹ́ ẹ̀ dẹ̀ rí èèyàn like, tẹ́ni ti bàjẹ́. Ó dàbí kẹ́ ẹ wà ní church, kẹ́ ẹ ṣàdúrà, kẹ́ ẹ má rẹ̀ ní sàmí. Ó dàbí kẹ́ ẹ wà ní church, kẹ́ ẹ máa lago fúnra yín, kẹ́ ẹ dẹ̀ máa dáhùn fúnra yín. So gbogbo ẹ̀yin tí Ọlọ́run máa ń lò, tẹ́ ẹ bá ti dóde afẹ́fẹ́, tẹ́ ẹ lè má pín program, tẹ́ ẹ lè má comment, tẹ́ ẹ lè má share, tẹ́ ẹ lè má like, àánú ọ̀gá ògo yóò sinmi sára yín. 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 Àánú Jésù yóò sinmi sára yín. Bá a ṣe wá ń pray, wọ́n tún wá ń tẹ like yẹn lọ pé wọ́n ń tẹ lọ. So I love you. Iṣẹ́ ńlá náà ń ṣe. Kéèyàn mú fóònù báyìí, kó wá máa ṣe báyìí, kó máa ṣe báyìí for 1 hour, 2 hours, 3 hours. Wọ́n á dẹ̀ máa tẹ̀ comment. Ìka méjèèjì, ibẹ̀ náà ti máa mọ̀ pé ibẹ̀ náà ti máa mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀. So àánú Ọlọ́run, orí ọ̀fẹ́ rẹ̀, ojú ire rẹ̀ kò ní fi yín sílẹ̀. Ojú ò ní tì yín. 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 Ìyá olórin, ojú ò ní tì yín. Ṣé ẹ mú orin wá? Orin mẹ́ta la fẹ́ kọ. Orin mẹ́ta. Wọ́n á dẹ̀ máa lago sí i. Màá wá sọ̀tàn ọkùnrin méjì yẹn. Màá dẹ̀ pray fún wa. Alẹ́ yìí, a ní ìṣòro ní ọ̀nà méjì. A ti ṣe ìsọjí ń bì. A ní ìṣòro ní àbà ọ̀tún, branch wa lábà ọ̀tún. A dẹ̀ ní ìṣòro ní Ọlọ́nṣogo. So ẹ̀yin tẹ́ bá ń bọ̀ lọ́lọ́nṣogo, ẹ má pẹ́ dé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà bí tẹ́ pé wọ́n máa ń wá sọ́lọ́nṣogo. Tẹ́ bá ń bọ̀, ẹ má pẹ́ dé. Ẹ̀yin tí Ọlọ́run dẹ̀ ń lò fún support, kò ní rẹ̀ yín, kò ní sú yín. Ó yá.
We are grateful.
Oh Lord. We are grateful. We are grateful. Bá a súnmọ́ bí, bá a súnmọ́ bí. Oh Lord. For all you have done for us.
Hallelujah.
We are grateful. Mo ń bọ̀, mo ń bọ̀. Bẹ́ẹ̀ ṣe ń kọ̀ yẹn, ìkan wá sí mi lọ́kàn. Ó ní, "Oh Lord, you have been so good." Síbẹ̀ ni. You are so good to me. Oh Lord, you are excellent in my life every day. Oh Lord, you have been so good. You are so good. Kẹ́ máa bá orin yín lọ.
Lord, you are excellent in my life.
Oh Lord, you
Have been so good. You are so good to me. You are excellent every day. Oh Lord, you are. Ẹ kọrin òkè. You are so good to me. Oh Lord, you are excellent in my. Afẹ́jó, afẹ́jó, afẹ́jó. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá, ní gbogbo ọ̀nà. Ó yá, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Ọwọ́ dà, ọwọ́ dà, ọwọ́ dà, ọwọ́ dà, ọwọ́ dà, ọwọ́ dà. Eh, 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 eh. Ọwọ́ yín ò dùn. Ọwọ́ yín ò dùn. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ijó ẹ̀dà. Ó ń dà, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ. Ire, ire. Ọwọ́ dà, ọwọ́ dà, ọwọ́ dà, ọwọ́ dà, ọwọ́ dà, ọwọ́ dà. Ire, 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 ire. Ee, ire. You are lifted up above your dragon, above, above, above your dragon, above, above, above your dragon. Above your dragon. Kò sí lọ́wọ́ àjẹ́ o. Gbogbo agbára, gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Gbogbo agbára, gbogbo agbára Jésù. Ó yá, ó yá. Ọwọ́, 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 ọwọ́. Onda, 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 onda. Ẹ, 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 ẹ. Mo máa dúpẹ́, máa forí balẹ̀. Mo máa dúpẹ́, máa forí balẹ̀. Hey, you are mighty. You are mighty. You are mighty. You are mighty. Ẹ sọ̀rọ̀ sókè. You are mighty. Hey, hey, you are mighty. Onda. You are mighty. Hey, hey, you are mighty. Ọwọ́ ẹ̀dà. You are mighty. Má ló fojú ọ̀run ṣaṣọ bora.
Ló fojú ọ̀run ṣaṣọ bora. Ọlọ́run àgbáyé o, you are mighty o. You are mighty. Eh, you are mighty. Onda, onda. You are mighty. Onda. You are mighty. Onda. You are mighty. You are mighty. Onda, onda. You are mighty. You are mighty. Ọlọ́run àwọn bàbá wa. Hey! Ọlọ́run àwọn bàbá wa. Ọlọ́run àwọn bàbá wa. Onda. Ọlọ́run àwọn bàbá wa. Yeah. Ọlọ́run àwọn bàbá wa. Ee. Ọlọ́run àwọn bàbá wa. Ọlọ́run àwọn bàbá wa. Ọlọ́run àwọn bàbá wa. Kìnìún dé ẹ̀yà Júdà. Oh, oh, ee, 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 ee. Kìnìún dé ẹ̀yà Júdà. Ee. Kìnìún dé ẹ̀yà Júdà. Ee. Kìnìún dé ẹ̀yà Júdà. Jésù máa bọ̀ wá. Jésù máa bọ̀ wá. Jésù máa bọ̀ wá. Jésù. Ó dà. Jésù máa bọ̀ wá. Jésù máa. Agbára tó sọ pé ò ní lọ, ilẹ̀ ó gbé mì. Agbára tó sọ pé ò ní lọ, ilẹ̀ ó gbé mì. Agbára tó sọ pé ò ní lọ. Jeremiah 50, ẹ bá ń síbẹ̀ yẹn, 33, 34. Mo fẹ́ràn verse yẹn gan. Agbára tó sọ pé kò sí ọ̀nà fún ọ. Sàmí o, ilẹ̀ gbé mì. Agbára tó lóòní lọ, ẹ̀mí àwọn wòlíì ó tẹrí ẹ̀ bá. Agbára tó ní kò sí ọ̀nà fún ọ láti kọjá, ẹ̀mí àwọn wòlíì tẹrí ẹ̀ bá. Agbára yẹn ṣòfò. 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 Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí pé àwọn ọmọ Ísírẹ́lì àtàwọn ọmọ Júdà Gbogbo ẹni tó pọ́n ọ lójú, wọ́n máa rí ìbínú Ọlọ́run.
Olúwa àwọn ọmọ ogun wí. pé àwọn ọmọ Ísírẹ́lì àti àwọn ọmọ Júdà ní àjùmọ̀ pọ́n lójú pọ̀.
Gbogbo wọn la jùmọ̀ pọ́n, a pọ́n wọn lójú. Ẹni bá tún pọ́n ọ lójú, ẹni tó ń pọ́n iṣẹ́ rẹ lójú, ẹni pọ́n business rẹ lójú, ẹni pọ́n ìwàláyé lójú, ẹni pọ́n ọmọ rẹ lójú, ẹni pọ́n ọkọ rẹ lójú, ẹni pọ́n ìyàwó ẹ lójú, ẹni pọ́n àbúrò ẹ lójú, lórúkọ Jésù, wọ́n máa wọnú ìpọ́njú lọ. Wọ́n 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 wọnú ìpọ́njú lọ. Ẹ̀kẹ́ ẹni bá pọ́n mi lójú, bàbá pọ́n wọn lójú. Ẹni bá pọ́n mi lójú, bàbá pọ́n wọn lójú. Ẹni bá pọ́n mi lójú, bàbá pọ́n wọn lójú. Ẹni bá pọ́n mi lójú, bàbá pọ́n wọn lójú. Ẹni bá gbógun tì mí, ogun ọ̀run o, ẹ gbógun tì wọ́n.
Gbógun tì mí. Ogun ọ̀run o, ẹ gbógun tì wọ́n. Ẹni bá gbógun tì mí, ó gbógun tọmọ mi, ó gbógun ti ọkọ mi, ó gbógun ti iṣẹ́ mi, ó gbógun ti ògo mi. Ogun ọ̀run o, ẹ bì wọ́n ṣubú. Ẹni bá gbógun tì mí, ogun ọ̀run o, ẹ dìde ìjà sí wọn, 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 ẹ dìde ìjà sí wọn. Ẹni bá pọ́n mi lójú, ẹni bá pọ́n mi lójú, ẹni bá pọ́n mi lójú, ẹni tó ń wà láàyè mi, ẹni tó ránṣẹ́ ogun sí mi, ẹni tó ránṣẹ́ ogun sí mi, ẹ pọ́n wọn lójú, ẹ bá wọn jà, ẹ bá wọn jà, ẹ bá wọn jà, ẹ bá wọn jà. Àwọn ọmọ
Àwọn ọmọ Ísírẹ́lì àti àwọn ọmọ Júdà ní a jùmọ̀ pọ́n lójú pọ̀.
àtàwọn ọmọ Júdà Wọ́n dìídì pọ́n wọn lójú, ọ̀tá pọ́n wọn lójú, olórí ogun Fáráò ó pọ́n wọn lójú, wọ́n pọ́n wọn lójú, wọ́n dìídì pọ́n wọn lójú. Yes.
Gbogbo àwọn tí ó kó wọn ní ìgbèkùn
Àwọn tó kó wọn ní ìgbèkùn
sì dì wọ́n mú ṣinṣin.
Ni mo fi ń sọ pé ẹni pọ́nyàn lójú kì í fẹ́ kéèyàn bọ́nú pọ́njú. Ẹni fogun jàyàn kì í fẹ́ kéèyàn bọ́nú ogun. Ẹni fẹ́ jàyàn bọ́ ò ní gbà. Ẹni fẹ́ jàyàn bọ́, ó dìgbò bá rí tẹ́ni yẹn jábọ́. Gbogbo àwọn tí wọ́n kóra wọn jọpọ̀ lòdì sí ayé rẹ láti dojú ògùn ẹ̀ kodò, mo dúró, mi ò dá dúró, ní orúkọ ti Jésù ti Násárẹ́tì, ẹ̀mí wọn máa pín sí. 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 Sọ́ọ̀lù lépa Dáfídì láti pa á. Ó sa gbogbo ọ̀nà, ó wá gbogbo ọ̀nà láti pa á, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn Sọ́ọ̀lù pe àwọn ọmọọṣẹ́, ó ní, "Ẹ pa mí." Àwọn ọmọọṣẹ́ ní, "Ọ̀gá, a lè pa yín, ẹ̀yin gangan ni ẹ para yín." Bíbélì wípé Sọ́ọ̀lù sì mú idà ara rẹ̀, ó sì mú idà ara rẹ̀, idà tó fi ń jagun, idà tó fi ń pààyàn, idà tó fi ń ṣèkà, idà tó fi ń ṣebi. Ó sì mú idà yẹn, ó sì mú idà yẹn, ó sì fi gún rẹ̀. Mi gbọ́ rí pé èèyàn parẹ́ rí, pé èèyàn gún rẹ̀ sà. Ojú wo ló fi wo idà? Ó sì fi idà gúnra rẹ̀ títí tí ẹ̀mí fi bọ́ lẹ́nu ẹ̀. Sàmí, ọ̀tá rí ó para ẹ̀. Ẹ ti sùn. Ọ̀tá rí ó para ẹ̀. Ọ̀tá rí ó para ẹ̀. Ọ̀tá rí ó para ẹ̀. So àwọn tó kó wọn nígbèkùn,
Wọ́n sì dì wọ́n mú ṣinṣin.
Àwọn yẹn dì wọ́n mú. They held them. Wọ́n dì wọ́n mú, wọ́n dì wọ́n mú ṣinṣin. Wọ́n dì wọ́n now, wọ́n dì wọ́n mú ṣinṣin. Wọ́n wá ṣe kí ni?
Wọ́n kọ̀ láti jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ.
Mi gbọ́n tẹ̀ ń ká dáadáa.
Wọ́n kọ̀ láti jọ̀wọ́ wọn lọ́wọ́
Wọ́n kọ̀, wọ́n kọ̀. They refuse to let them go. They refuse. Ìwọ fẹ́ lọ, ọ̀tá rẹ ni ò jẹ́. Ìwọ fẹ́ ga, ogun lélọ́lọ́hún ò ní gbà. Ìwọ fẹ́ rìn jìnnà, alágbára lẹ́yìn ló ní kò sọ́nà. Ìwọ fẹ́ gba ìwé ìgbélùú, ogun lẹ́yìn ló sọ pé láíláí, o ò lè wà ń bẹ̀ ń kó o tún rí bá ti ṣe, o ò lè wà ń lu yẹn kó o tún rí ọ̀nà gbégbá. Mo rán àṣẹ sí ẹnìkan tó lè fi agbára sàmí. Gbogbo àwọn tí wọ́n dì ọ́ mú ṣinṣin, Olúwa fi agbára já ọgbà lọ́wọ́ wọn. Ó Olúwa fi agbára já ọgbà lọ́wọ́ wọn. Olúwa fi agbára já ọgbà lọ́wọ́ wọn. Olúwa fi agbára já ọgbà lọ́wọ́ wọn. Ẹ mọ̀ kẹ́tẹ̀lé mi, ẹni bàbá, já mi gbà lọ́wọ́ wọn. Bàbá, já mi gbà lọ́wọ́ wọn. Ó bàbá, lágbo yẹn, bàbá, já mi gbà lọ́wọ́ wọn. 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 Bàbá, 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 já mi gbà lọ́wọ́ wọn. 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 Bàbá, já mi gbà. Mayebe ubada malia faida miyakutua. Mo rán àṣẹ jáde. Malia mazaikuaba, àṣẹ rèé lẹ́nu mi. Mo rán iná jáde sí ọ. Mo rán àṣẹ jáde sí ọ lọ́wọ́ ẹni tó dì ọ́ mú ṣinṣin. Ó ní kò sí ọ̀nà àbáyọ fún ọ. Ó ní kò sí oore ọ̀fẹ́ fún ọ láti bọ́. Mo rán àṣẹ sí ọ níbi tó wà lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Jésù já ọgbà lálẹ́. Wọn àwọn tó kó wọn nígbèkùn, wọ́n dì wọ́n mú. Kí náà ṣe?
Wọ́n dì wọ́n mú ṣinṣin.
Kí náà ṣe?
Wọ́n dì wọ́n mú ṣinṣin.
Wọ́n dì wọ́n mú. Kí náà ń pè kéèyàn dì yàn mú ṣinṣin? Tọ́ bá náà dì yàn mú ṣinṣin, that means pé wọ́n fi gbogbo strength wọn, gbogbo ipá wọn, gbogbo ohun tí wọ́n ní náà fi mú ẹni yẹn dání. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n dì mú, ẹlòmíì wọ́n dì mú, kì í ṣe pé wọ́n dìyàn láṣọ mú. Wọ́n á máa fi irinṣẹ́ wọn dìyàn mú. Ó lè má sí lẹ́gbẹ̀ẹ́ wọn, wọ́n á dẹ̀ dì ọ́, ìwọ dẹ̀ wà ń jìnnàjìnnà. Wọ́n á ní ọkàn lọ ní o ò ní rìn jìnnà. Wọ́n á ní ọkàn rìnrìn àjò ní o ò ní débi ògo. Wọ́n á ní ọkàn rìnrìn àjò ní o ò ní mú nǹkan kan bọ̀. Wọ́n á ní ọkàn lọ́kọ ní o ò ní bímọ dé. Wọ́n á ní ọkàn lóyún yẹn ní ò ní bímọ. Wọ́n á ní ọkàn bímọ ní ò ní jèrè ọmọ. So wọ́n á máa fi tó pọ̀ di ayé èèyàn mú. Ẹnìkan ní sókun ní okùn kọ́. Wọ́n ní irinṣẹ́ tán fi ń dèèyàn. Wọ́n á máa fi afẹ́fẹ́ dèèyàn. Wọ́n á máa fi ọ̀rọ̀ dèèyàn. Wọ́n á máa fi omi dèèyàn. Wọ́n á máa fi yèpẹ̀ dèèyàn. Wọ́n á máa fi ewéko. Àwọn kan ń fi ewéko wọ́n fi ń ṣe bí náà pè ní ewé àti náà pè ní ewé àtegbò. Wọ́n á máa fi dèèyàn. Wọ́n á fi orúkọ èèyàn dèèyàn. Orúkọ téèyàn ń jẹ́ àbísọ oríkì wọ́n á fi dèèyàn. Àwọn tó dì wọ́n nígbèkùn, wọ́n náà dì wọ́n mú ṣinṣin. Lọ́kàn tiẹ̀ òun ti lọ, ṣùgbọ́n kò tí ì lọ. Lọ́kàn tiẹ̀ òun ti rìnrìn àjò, lọ́dọ̀ tiwọn kò tí ì lọ. Lọ́dọ̀ tiẹ̀ òun rò pé òun ti bọ́. Lọ́dọ̀ tiẹ̀ òun rò pé ìrìn àjò yẹn máa já sí ògo. Lọ́dọ̀ tiwọn wọ́n sì so mọ́lẹ̀ mí. Ibi ẹ̀ so mímọ́.
Ibi ẹ̀ so mímọ́.
Ẹ tú mi.
Ẹ tú mi.
Ibi ẹ̀ so mímọ́.
Ibi ẹ̀ so mímọ́.
Ogun ọ̀run o.
Ogun ọ̀run o.
Ẹ kọjá lọ bẹ̀.
Ẹ kọjá lọ bẹ̀.
Ẹ tú mi.
Ẹ tú mi.
Ibi wọ́n so mímọ́.
Ibi wọ́n so mímọ́.
Ah, ibi wọ́n so mímọ́.
Ibi wọ́n so mímọ́ o.
Ogun ọ̀run o.
Ogun ọ̀run o.
Ẹ kọjá lọ bẹ̀.
Ẹ kọjá lọ síbẹ̀.
Ẹ tú mi.
Ẹ tú mi.
Ẹ gbọ́ bá ṣe ní àpè. Ibi ẹ so mímọ́ o.
Ibi ẹ̀ so mímọ́ o.
Olùgbèjà.
Olùgbèjà.
Òdi ọ̀run o.
Òdi ọ̀run o.
Ẹ tú mi sílẹ̀.
Ẹ tú mi sílẹ̀.
Wọ́n tún ní ẹ̀sọ́ báyìí, ibi ẹ̀sọ́ mímọ́.
Ibi ẹ̀sọ́ mímọ́.
Olùràpadà.
Olùràpadà.
Ẹ tú mi bẹ̀.
Ẹ tú mi sílẹ̀.
Ibi ẹ̀sọ́ mímọ́.
Ibi ẹ̀sọ́ mímọ́.
Olùgbènijà.
Olùgbènijà.
Olùgbèjà.
Olùgbèjà.
Olùràpadà.
Olùràpadà.
Olùgbèjà.
Olùgbèjà.
Olùgbéniníjà.
Olùgbéniníjà.
Olùràpadà.
Olùràpadà.
Ẹ tú mi.
Ẹ tú mi.
Ọjà yóò sọ̀rọ̀. Ẹ tú mi.
Ẹ tú mi.
Ẹ tú mi.
Ẹ tú mi.
Ẹ tú mi sílẹ̀.
Ẹ tú mi sílẹ̀.
Àwọn tó kó wọn nígbèkùn, wọ́n kọ̀, wọ́n dì wọ́n mú ṣinṣin. Yes.
Wọ́n kọ̀ láti jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ.
Wọ́n dì wọ́n mú ṣinṣin. Wọ́n wá ṣe kí ni?
Wọ́n kọ̀ láti jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ.
Now wọ́n ní wọ́n ṣe kí ni? Wọ́n ní wọ́n kọ̀, wọ́n ní wọ́n kọ̀. Ẹ dúró, ẹ dìyàn mú ṣinṣin. Wọ́n tún wá bẹ̀ yín pé ẹ tú. Ẹ jọ abájọ ń gbọ́n fẹ́ lọ tú kẹ́tẹ́kẹ́tẹ́ ẹ̀tọ́mọ rẹ̀. Jésù ní wọn ní fẹ́ jẹ́ ẹ mú o, torí wọ́n ti dè wọ́n tipẹ́tipẹ́. Wọ́n dè wọ́n, wọ́n jáde rí. Wọ́n jáde, wọ́n jẹ̀rín jìnnà, wọ́n jáyé ọlọ́ba rí. So wọ́n ti dè wọ́n, wọ́n dé ọmọ nìkan, àtọmọ àtìyá ni wọ́n dè. Wọ́n dè kẹ́tẹ́kẹ́tẹ́, wọ́n dè ọmọ ẹ̀ náà. Jésù wa ní ẹ lè débẹ̀, wọ́n ó bí yín foolish question. Wọ́n ní question wo? Wọ́n ní wọ́n bí yín léèrè pé ta ló ní kí ẹ lọ tú? Kò sínú agbára òkùnkùn. Ẹni wọ́n bá dè, wọ́n máa ń fi oníbodè, wọ́n á máa fi sẹ́nu ọ̀nà. Ìyẹn ni kì í gbà, ìyẹn ni kì í gbọ́, kì í gbà. A máa ń pè wọ́n ní oníbodè òkùnkùn. Oníbodè kí ni mo pè é?
Oníbodè òkùnkùn.
Sà, tí àdúrà yẹn ò bá níná débi nǹkan, tí àdúrà yẹn ò bá ní burúkú iná àti àránú, àwọn àtẹni tó ń gbàdúrà àtàwọn tó jọ ń gbà gan, wọ́n tún lè so wọ́n sínú ìdè bẹ́ẹ̀. Tí iná àdúrà bá ràn, hallelujah, tí iná àdúrà bá ràn, tí iná àdúrà bá le, oníbodè ní ọ̀kọ́ gbọ́fà.
Hallelujah.
So Jésù ní ẹ lè bá oníbodè ń bẹ̀.
Bí ẹnikẹ́ni bá sì wí fún yín pé,
So ẹ tẹ́nibọ̀dì bá bí ń lèrè pé pé wáì tẹ́ ẹ wá tún tí n tá a dè, n tá a so, n tá a kọ̀ pé àníjí ó lọ, n tá a fi agbára wa dè mọ́lẹ̀, n tá a fi ipá wa àti okun wa tá a fi dè mọ́lẹ̀.
èé ṣe tí ẹ̀yin fi ṣe èyí?
And that is why spiritual battle is so hard. Ah, ìjà ẹ̀mí mọ̀ lé o. Ìjà kéèyàn gba nǹkan lọ́wọ́ ìkan. Ẹgbọ́n tí wọ́n sọ mẹ́rin pé àwọn tó dè wọ́n nígbèkùn, wọ́n dì wọ́n mú ṣinṣin. Wọ́n statement pé wọ́n dì wọ́n mú ṣinṣin, wọ́n sì kọ̀. Kí náà fẹ́ ṣe? Wọ́n fẹ́ kẹ́ni wà lábẹ́ ìsìnrú títí ayé. Kí náà fẹ́ ṣe? Wọ́n fẹ́ kẹ́ni wà lábẹ́ ìsìnrú tí ó fi kú. Wọ́n fẹ́ kẹ́ni wà lábẹ́ ìsìnrú tí ó fi jáde láyé. Wọ́n fẹ́ kó wà lábẹ́ ìsìnrú, kó bímọ sábẹ́ ìsìnrú, kó lọ́kọ sábẹ́ ìsìnrú, kó máa ṣiṣẹ́ lábẹ́ ìsìnrú, kó lọ ìlú èbó gan lábẹ́ ìsìnrú, kó lọ ìlú èbó lábẹ́ ìsìnrú, kó láwọn connection kékèké lábẹ́ ìsìnrú, kó máa gbégbé ayé lábẹ́ ìsìnrú, so that wọn ní jí orin jìnnà. So wọ́n di ayé ẹ̀ mú ṣinṣin. Ó wà ní wọ́n kọ̀ pé kò ní lọ. Ohun Jésù wa sọ pé ẹ wá o, tẹ́ ẹ bá débẹ̀, ẹ bá àwọn èèyàn kan bẹ̀ o. Àwọn yẹn náà wà in charge tí wọn ì fẹ́ kéèyàn ó lọ, wọn ì fẹ́ kéèyàn ó tẹ̀síwájú, wọn ì fẹ́ kéèyàn ó kú lójú kan, wọn ì fẹ́ kéèyàn ó dàgbà sí. Wọn wá ní Jésù wa ní tẹ́ bá ti débẹ̀, tó bá ti ní ta ló ràn yín ṣẹ́, ẹ má dárúkọ anybody o. Ẹ sọ fún wọn pé Torí pé ẹ gbé orí sókè yín nà, ká sì gbé sókè yín lọ́kẹ́lẹ́ kọ́ba kó wọlé pé ta ni ọba ògo yìí, pé Olúwa tí ó le.
Olúwa ní fi ṣe.
So tán bá bí yín léèrè pé ta ló ní kẹ́ ẹ tú, ẹ sọ pé Olúwa, torí pé Jésù ní Olúwa.
Àwọn kan nínú àwọn tí ó dúró níbẹ̀ wí fún wọn pé, kí ni ẹ̀yin ṣe?
Kí lẹ̀yin ṣe?
Tí ẹ̀yin fi tú ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́?
Tẹ́ fi ń tọ́ ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ ni.
Wọ́n sì wí fún wọn gẹ́gẹ́ bí
Wọ́n àwọn mọ́bọ̀ àwọn kan ṣe kí ni?
Àwọn kan nínú àwọn tí ó dúró níbẹ̀ wí fún pé,
Àwọn kan náà, àwọn tó dúró níbẹ̀, tán dúró tí ń tán dè, tán dúró tí wọ́n ti dì mú ṣinṣin, tán dúró tí nílé yín, àwọn àgbà awó wàsà ládùúgbò yín, lé bàbá yín, àwọn oníbodè ayé wọn wà ń bẹ̀ sá. Àwọn yìí fẹ́ kẹ́nìbọdì ó tẹ̀síwájú, wọn yìí fẹ́ kéèyàn ó lọ. Bẹ́ẹ̀ ni ẹ bá dẹ̀ lọ, gbogbo ọ̀nà ni wọ́n mọ̀ wá láti fà á padà sẹ́yìn. Sọ pé ẹ lè rí mi dá padà. Sọ bẹ́ẹ̀ nígbà méje. Ẹ lè rí mi dá padà láyé láyé.
Igi tọ́lọ̀ ń gbìn.
Igi tọ́lọ́run gbìn.
Bàbá lẹ̀dá kan.
Bàbá lẹ̀dá kan.
Kò lè fàtú.
Kò lè fàtú.
Àdàbí tí ìbá sọ Ọlọ́run ló gbìn. Àwọn kan ń béèrè ńgbà Jésù rán wọn débẹ̀. Àwọn kan wá ń béèrè lọ́wọ́ wọn, ó ti ní wọn ó béèrè, ó dẹ̀ báwọn yẹn lóòótọ́. Sà, kádùá rẹ tó lè gbà, o gbọ́dọ̀ ṣẹ́gun oníbodè òkùnkùn. Kí àdúrà rẹ tó lè rìn jìnnà, kádùá rẹ tó lè tú ọ́lẹ̀ níbi ó wà, number one, ó bá àwọn oníbodè. Oníbodè dẹ̀ sẹ́nìkan. Hallelujah.
Hallelujah.
Hallelujah, hallelujah.
Hallelujah.
Now, nínú ayé, tẹ́ bá ń sọ̀rọ̀ nípa àwọn ológun, bóyá tẹ́ bá ń sọ̀rọ̀ nípa ológun, bóyá sójà, ọlọ́pàá, látẹnu gate, kí lẹ́mọ̀ bá látẹnu gate? Látẹnu gate, àwọn ẹlẹ́mọ̀ bá security. Kẹ́ ẹ tó dé ọ̀dọ̀ CP lókè, commissioner of police, kẹ́ ẹ tó yóò tó ọlọ́pàá mélòó tẹ́ ẹ máa kàn kẹ́ ẹ tó dọ́dọ̀ CP lókè? Yóò tó ọlọ́pàá mélòó tẹ́ ẹ máa kàn kẹ́ ẹ tó yóò tó sójà mélòó tẹ́ ẹ máa kàn kẹ́ ẹ tó kan ọ̀gá pátápátá lókè? Hallelujah, hallelujah. So o mọ iye oníbodè tó wà lójú ọ̀nà, ibi tí wọ́n di àyànmọ́ mọ́, ibi wọ́n di ògo mọ́, wọ́n pọ̀ lójú ọ̀nà, ó dẹ̀ gbọ́dọ̀ ṣẹ́gun wọn.
Amen.
O gbọ́dọ̀ ṣe kí ni o?
Mo gbọ́dọ̀ ṣẹ́gun.
Ó ní Jésù Olúwa fi kú, ló fi wá lọ, ló fi ló là sà, ló fi lọ bá Sàtánì wọ ìjàkadì. Ó wá gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ẹ̀, ó wá béèrè pé ikú oró rẹ̀ dà, ìsà òkú ìṣẹ́gun. Ó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ẹ̀ àti Sàtánì, ó gba agbára yé lọ́wọ́ ẹ̀. Hallelujah, hallelujah.
Hallelujah.
Sàmí, lónìí ló máa bọ́. Òní ló máa bọ́. Òní ló máa bọ́. Àdúrà rẹ gbọ́dọ̀ lé. Ẹnìkan kọ́ ló wà lẹ́nu bodè. Náà ibi tẹ́ ẹ̀ka yẹn mo láìkẹ́ pé ń gbà wọ́n débẹ̀, àwọn tán bá àwọn tí wọ́n bá.
Àwọn kan nínú àwọn tí ó dúró níbẹ̀ wí
Ṣé ẹ ti gbọ́ kí náà wọ́n sọ pé ẹnìkan yé máa sá dàyàdà ńgbà wọn ní lọ tú kẹ́tẹ́kẹ́tẹ́ lásán lásán. Hallelujah. Ńgbà wọn ní lọ tú kẹ́tẹ́kẹ́tẹ́ lásán lásán sà, wọ́n sọ pé ẹnìkan tí wọ́n bá ń bẹ̀, wọ́n ní kílẹ̀ pé Kí náà ń pè ní àwọn?
Àwọn kan. Èèyàn pípọ̀.
Ẹ sọ̀rọ̀.
Èrò tó pọ̀.
Báàsì wọlé nǹkan.
Mark 11:5.
Mark 11:5, ibẹ̀ la wà. Mark 11:5 la wà. Mark 11:5. Wọ́n sọ pé wọ́n bẹ́ èèyàn kan, wọ́n ní àwọn èèyàn again.
Àwọn kan nínú àwọn tí ó dúró níbẹ̀ wí fún wọn pé.
Meanwhile, wọ́n tún ní àwọn nínú àwọn. Ẹ ti sùn àwọn ẹ.
Àwọn kan nínú àwọn.
Àwọn kan nú àwọn. So kìí ṣe pé mẹ́ta ni wọ́n, wọ́n ṣe mẹ́rin. So nínú àwọn èèyàn tán fi sọ odidi ẹni tí wọ́n dè, àwọn kan nínú wọn, nínú èèyàn 1,000, bíi 400 nínú wọn, wọ́n wá ń bi wọ́n léèrè. Àwọn kan nínú àwọn tí tí wọ́n dúró níbẹ̀ wí fún wọn pé, Kí lẹ wá ṣe?
Tí wọ́n dúró níbẹ̀ Kí ni ẹ̀yin ṣe? Tí ẹ̀yin fi tú ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ ni.
Wáyé tẹ̀ ń tú Wáyé tẹ̀ ń tú ń tá a dè ń tá a ní òní jẹ jìnnà.
Ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ ni.
Bọ̀dá sàmí, agbára tó lòní ń lọ jìnnà, ó fi ayé ẹ̀ lẹ̀. Ah, ẹ nítara lónìí. Agbára tó lòní ń lọ jìnnà, màmá sàmí, àfi tó o bá sàmí lókù. Agbára tó lòní lọ jìnnà, ó ju ayé ẹ̀ lẹ̀. Agbára tó lòní lọ jìnnà, ó ju ayé ẹ̀ lẹ̀. Agbára tó lòní lọ jìnnà, ó ju ayé ẹ̀ lẹ̀. Agbára tó lòní lọ jìnnà, ó ju ayé ẹ̀ lẹ̀. Agbára tó lòní lọ jìnnà, ó ju ayé ẹ̀ lẹ̀. Ju ayé mi lẹ̀. Máa sọ bẹ́ẹ̀, ju ayé mi lẹ̀. Agbára má lọ jìnnà, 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 ju ayé mi lẹ̀. Agbára Má lọ jìnnà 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 ayé mi lẹ̀. Agbára má lọ jìnnà ju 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 ayé mi lẹ̀. Àwọn kan nínú àwọn kan
Àwọn kan nínú àwọn tí ó dúró níbẹ̀ wí fún wọn pé.
Àwọn kan, àwọn nínú àwọn èèyàn nínú èèyàn, oníbodè nínú àwọn oníbodè, àwọn ọ̀tá nínú ọ̀tá, àwọn olórí ogun nínú olórí ogun. So àwọn kan nínú àwọn tí wọ́n ibẹ̀ yẹn lọ ń dá láyẹn ọ̀tá pọ̀ sà. Àwọn oníbodè mọ́rọ̀gòlù wọn pọ̀. Sọ pé bó ti wù kẹ́ ẹ pọ̀ tó, ẹ ó ṣubú lójijì. Sọ pé bó tilẹ̀ wù kẹ́ ẹ pọ̀ tó, ẹ ó ṣubú lójijì. Sọ pé bó tilẹ̀ wù kẹ́ ẹ pọ̀ tó, ẹ ó ṣubú lójijì. Bí mo tilẹ̀ rìn láàrin àfonífojì òjijì ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan, torí ìwọ wà pẹ̀lú mi, ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ fún mi níṣẹ́jú wọn sọ pé níṣẹ́jú ọ̀tá mi o, níṣẹ́jú àwọn nú àwọn. So àwọn nínú àwọn tó dúró síbi tán de kẹtẹkẹtẹ wọn, àwọn á béèrè pé.
Wọ́n sì béèrè wípé.
Wọ́n béèrè, gbogbo wọn náà béèrè pé.
Kí lẹ̀yin ń ṣe?
Kí ló dé? Ta ló rán yín ṣẹ́? Á di ẹ̀yin náà tẹ́ ẹ̀ bá ṣọ́ra. Ta ló níbo lẹ ti rágbára? Ta ló fún yín láṣẹ? Ìtawà dé kò sẹ́ni tí ó tù. Ta ló rán yín ṣẹ́? Wọ́n bi wọ́n léèrè pé ṣé sórí yín ò gbálẹ̀? Ta ló ní ká ẹ débì? Ta ló ní ẹ wá tú? Wọ́n béèrè foolish question, wọ́n dà béèrè bolẹ̀, ẹ̀rù ti bá àwọn tán lọ tú náà. Wọ́n wá béèrè pé ta ló rán yín ṣẹ́? Ẹ kàwé.
Tí ẹ̀yin fi ń tu ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ nì.
Tẹ́ ẹ fi lè máa tún táwa dé. Ẹ àwọn àjẹmọ́ béèrè question yẹn, wọ́n á ní kí ló ṣe ẹ́, ìgbà ló gbàgbára, kí ló ṣe? Wọ́n á bí ọjọ́ wo náà bí ẹ, ọjọ́ wo náà bí ẹ. And that is why if you are going into ministry, you must first receive power. Jésù ò dá àwọn ọmọ ẹ̀yìn ránṣẹ́ o. Luke chapter 9, kò dá rán wọn ṣẹ́ o, kò dá rán wọn ṣẹ́ o. Luke chapter 9 láti verse 1, Jésù sì kó wọn jọ.
Ó sì pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ 12 jọ.
Jésù pa àwọn ó pa àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ 12 jọ.
Ó tún fún wọn ní agbára.
Kí ló ló fún wọn? Ó fún wọn ní agbára tí kí ni?
Ohun àṣẹ.
Ó tán. So wọ́n ní wọ́n fẹ́ sí Olúwa, wọ́n ló fẹ́ di pastor, wọ́n ní you are a prophet, wọ́n ní ẹ ò dẹ̀ wà lágbára, ò ní àṣẹ, ò ní agbára ìmúdúró àwọn èèyàn. Hallelujah, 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 hallelujah. Ogun tó ń tẹ̀lé àwọn tẹ̀ mọ́ ràn lọ́wọ́ ó máa pọ̀ sà. Tí ò bá sí agbára àtàṣẹ, àwa igan ó ti kú. Ẹlòmíì tàn fẹ́ káyé ẹ̀dá báwọn, ẹlòmíì wọ́n dìídì fi àìsàn ṣe ni. Tán bá gbéyàn fúnràn lọ́wọ́, ojú méjìlá fún mọ́ wò, spiritual eyes and physical eyes. Á dẹ̀ ti gbàdúrà, Olúwa ní máa ní ká ṣe. Wọ́n bí mi dá kí n má gbàdúrà lórí ẹni tá a fẹ́ ràn lọ́wọ́ pé Olúwa, bóòlù ní ṣe ká ṣe eléyìí, aláìsàn ni eléyìí, kidney ni eléyìí, fibroid ni. Hallelujah, hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ wọn dẹ̀ ń wá pẹ̀lú ẹ̀rí, wọ́n wá pẹ̀lú ọpẹ́ ńlá. So Jésù ò dá àwọn ọmọ ẹ̀yìn ìránṣẹ́. Kí ló fún wọn?
Ẹ bá ń túbẹ̀.
Ó sì pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ 12 jọ.
Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ 12, ó pè wọ́n jọ.
Ó sì fún wọn ní agbára.
Ó fún wọn ní agbára.
Ohun àṣẹ.
Àti àṣẹ.
Lórí àwọn ẹ̀mí èṣù gbogbo.
Mi gbọ́.
Lórí àwọn ẹ̀mí èṣù gbogbo.
Lórí àwọn kíni?
Lórí àwọn ẹ̀mí èṣù gbogbo.
Lórí àwọn kíni?
Lórí àwọn ẹ̀mí èṣù gbogbo.
Lórí àwọn kíni?
Lórí àwọn ẹ̀mí èṣù gbogbo.
Ẹ sọ lórí àwọn kíni again?
Lórí àwọn ẹ̀mí èṣù gbogbo.
Hallelujah, hallelujah. Sọ pé ogun ò ní borí mi. Ó dẹ̀ fún wọn lágbára lórí àwọn ẹ̀mí èṣù gbogbo. Yes.
Àti láti wo àrùn sàn.
Láti wo àrùn sàn.
Ó sì
Now, ká ní Jésù ò fún àwọn pípù ní agbára, àwọn tó rán lọ tú kẹ́tẹ́kẹ́tẹ́, ká ní kò fún wọn ní agbára, nǹkan ò bá ṣe wọ́n. Wọ́n bi wọ́n léèrè pé ta ló rán yín tẹ́ ẹ fi ń tú ẹ kàwé?
Tí ẹ̀yin fi ń tú ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́.
Tẹ́ ẹ fi ń tú ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ ni.
Wọ́n sì wí fún wọn gẹ́gẹ́ bí Jésù ti wí fún wọn.
Wọ́n wá ìdí bí Jésù ẹni kan dáhùn, wọ́n wá dá wọn lóhùn, wọ́n wá dá wọn lóhùn pé yes.
Wọ́n sì jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ.
Mi ń gbọ́ yín o.
Wọ́n sì jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ.
Ta ló ẹ wọ́n jọ̀wọ́ ta ni?
Wọ́n jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ.
Kété tí wọ́n dá wọn lóhùn pé ẹni tó rán wa ó ní ọ̀kan lánàá. Ọ̀kan níyàwó.
Lánàá.
Ọ̀kan lánàá, ọ̀kan lénìí. Ẹni tó rán wa ní jẹ́ Olúwa wa. Ẹni tí Jésù fún wọn ni pé tá bá débẹ̀, wọ́n máa ta lórí ẹ sọ pé Olúwa ní fi ṣe.
Yes.
Hallelujah, hallelujah. Ẹni tó rán wa, òun ló rán wa. Jésù lórúkọ ẹ̀. Yes.
Wọ́n sì wí fún wọn gẹ́gẹ́ bí Jésù ti wí fún wọn. Wọ́n sì jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ.
Ẹ bá wá ka Jeremiah 34, nígbà tó ní àwọn tó dì wọ́n nígbèkùn.
Ṣùgbọ́n
Jeremiah 50, Jeremiah 50 33, 34, Jeremiah 50 33, nígbà tó wá ní àwọn tó dì wọ́n nígbèkùn, wọ́n dì wọ́n mú ṣin, wọ́n kọ̀ láti jọ wọn lọ. In tó wá ṣẹlẹ̀ nù bí tẹ̀ ń kan Mark 11:5 yẹn, òun ló padà ṣẹlẹ̀ nù Jeremiah 50:34. Ó ní ṣùgbọ́n olùràpadà wọn lòun lágbára.
Olúwa àwọn ọmọ ogun ní
Ó lágbára, ó láṣẹ, ó lẹ́nu, kò rán yẹn ń sẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀dí ẹni, ọwọ́ òun lágbára wà. So olùràpadà wọn lágbára, yes.
Olúwa àwọn ọmọ ogun ní orúkọ rẹ̀.
Olúwa àwọn ọmọ ogun lórúkọ rẹ̀.
Ní jíjà.
Ní jíjà.
Ní jíjà yóò gba ìjà wọn jà.
Ní jíjà yóò gba ìjà wọn, yóò sọ ìjà wọn di ìjà tiẹ̀, yes.
Kí ó lè mú ilẹ̀ náà sinmi.
Kó lè ṣe kí ni?
Kí ó lè mú ilẹ̀ náà sinmi.
Kó lè mú ilẹ̀ náà sinmi.
Kí ó sì mú àwọn olùgbé Bábélì wárìrì.
Kótó. So ní jíjà yóò gba ìjà wọn jà. Olúwa gba ìjà mi jà.
Olúwa gba ìjà mi jà.
Olúwa gba ìjà mi jà.
Olúwa gba ìjà mi jà.
Olúwa gba ìjà mi jà.
Olúwa gba ìjà mi jà.
Olúwa gba ìjà mi jà.
Olúwa gba ìjà mi jà.
Olúwa gba ìjà mi jà.
Olúwa gba ìjà mi jà.
Ọjọ́ mẹ́ta la fi gbàdúrà yìí. Àgbàlá àgbà ní ọ̀la ọ̀la Sáọ̀dì Adégbà Sunday. Olúwa gba ìjà mi jà.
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 Olúwa gba ìjà mi jà. Olúwa gba ìjà mi jà. Olúwa gba ìjà mi jà. Olúwa gba ìjà mi jà. Olúwa gba ìjà mi jà. Olúwa gba ìjà mi jà. Olúwa gba ìjà mi jà. Olúwa gba ìjà mi jà. Olúwa gba ìjà mi jà. Olúwa gba ìjà mi jà. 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 Amen. Tí ìbá yẹ pé Ọlọ́run rán wọn sí kẹ́tẹ́kẹ́tẹ́ sà, kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn ibi tí ó kù sínú. Tí Ọlọ́run ò bá dìde kó rán Mósè lọ gba àwọn ọmọ Ísírẹ́lì, tí ò bá rán, bí wọ́n ó ṣe máa kú sínú ẹrú sà, ogun yẹn máa jà wọ́n dàárọ̀ yìí, torí wọn ní sí wọn lẹ̀. Ogun yẹn náà sì wà ńlẹ̀ dàárọ̀ yìí. Ogun yẹn sì wà ńlẹ̀ dàárọ̀ yìí. Ísírẹ́lì àti Íjíbítì, ìjà wọn ò tí ì tán lẹ̀ dàárọ̀ yìí. Ogun yẹn ò tí ì tán lẹ̀ pé wọ́n bọ́ ìjà ọjọ́ kìíní àná, ó sì wà ńlẹ̀ dàárọ̀ yìí. Hallelujah, hallelujah. Lọ́wọ́ ẹni tó sọ pé ò ní bọ́ lọ́wọ́ ogun, ọ̀run gbà ọ́ lọ́wọ́ wọn. Lọ́wọ́ ẹni tó lò ní bọ́ lọ́wọ́ ogun, Olúwa gbà ọ́ lọ́wọ́ wọn. Lọ́wọ́ ẹni tó lò ní bọ́ lọ́wọ́ ogun, Olúwa gbà ọ́ lọ́wọ́ wọn. Ẹ̀ẹ̀mẹ́ta la fẹ́ gbà. Olúwa gbèjà mi jà. Ṣe é ṣe tán báyìí? Olúwa gbèjà mi jà. Olúwa gbèjà mi jà. Olúwa gbèjà mi jà. Ó yá dùá. Orúkọ Jésù. Olúwa gbà ìjà mi jà. Olúwa gbà ìjà mi jà. Olúwa gbà ìjà mi jà. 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 Gbà ìjà mi jà.
Gba ìjà mi jà. Jésù Olúwa wa. Ó kù ẹ̀ẹ̀mejì. Olùràpadà náà ló lágbára o. Àtó fi ṣe ogun rán la máa ń fi ṣe ogun rán. Tí ìbá ṣẹni tó ní kán tú kẹ́tẹ́kẹ́tẹ́ lẹ̀, wọn ò ní dá wọn lóhùn. Ẹni tó ní agbára ní ayé àti lọ́run, òun ló tó bá yẹn ja ìjà tí agbára èèyàn ò ká. Mọ́mì wa, agbára yín ò ká wọn o. Mọ́mì wa, agbára yín ò ká wọn. Bọ́dá, agbára rí ò ká wọn. Sista, agbára rí ò ká wọn. Wọn èdè fi ìjà, wọn èé fi ìjà ara ja tẹ̀mí. Wọn èé fi ìjà ara ja tẹ̀mí. Àwọn ohun ìjà wa kì í ṣe nípa ti ara. Àwa ẹ ẹ mo máa ń kà ní English nígbà tá a wà ní secondary school. Àwọn ìjà wa kì í ṣe kí ni o, kì í ṣe nípa ti ara. Nípa ti ara kọ́, nípa ti ẹ̀mí ni. Àwọn ìjà kan wà ń pè ní ìjà tí ò ṣeé fojú rí. Kò sẹ́ni tó fẹ́ yọ̀ṣẹ́ sí, kò sẹ́ni tó fẹ́ nà ń kó. Hallelujah, hallelujah. Ṣùgbọ́n spiritually, nǹkan ó mọ̀ sí wọn lábẹ́nú. Àwọn oníbodè tí èyí jẹ́ kéèyàn ó rìn jìnnà. Sàmì obìnrin yìí, Olúwa gbà ọ́ lọ́wọ́ wọn. A fẹ́ gbà nígbà kejì. Lọ́wọ́ àwọn tí wọ́n dì mí mú ṣinṣin.
Lọ́wọ́ àwọn tí wọ́n dì mí mú ṣinṣin.
Olúwa gbà mí lọ́wọ́ wọn.
Olúwa gbà mí lọ́wọ́ wọn.
Ṣẹ̀ṣẹ̀ tán. Lọ́wọ́ àwọn tán dì mí mú ṣinṣin.
Lọ́wọ́ àwọn tó dì mí mú ṣinṣin.
Àwọn tán di ògo mú ṣinṣin. Àwọn tán di àyànmọ́ mi mú. Olúwa gbà mí lọ́wọ́ wọn. Ó yá àdúrà.